Tó kọ̀nàkọ́nà nọmọ ẹ̀gà, ìjà ń bọ̀ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjà ti dé. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ìjà ti dé o. Ó ti dogun, ó ti dìjà, ó ti di iṣu atayanyan. Ẹ wò ó, mo kí yín o nílé lóko, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ̀yin ìyá mi, ẹ ní ríbi gbé sọnù, ẹ ní ríbi gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣé Yorùbá tó sọ pé ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a fọ̀ fún ọba jẹ́ ó gbà, òun lé ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ báyìí. Tá a bá dẹ̀ máa wo ọ̀rọ̀ yìí dáadáa, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ti ké gbàjarè ọ̀rọ̀ yìí síta rí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ké gbàjarè ẹ̀ síta, wọn àti bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kódà ń tọ́ wá sọ, ìyàlẹ́nu ni pé ó ti padà wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ táwọn bàbá yẹn sọ ńgbà yẹn, ó ti wá sí ìmúṣẹ o. Ẹ wá mọ pabambarì bẹ̀ láì tí ẹ ṣe pé bóyá a ti get prepared àbá a ti gbáradì. Ogun ti fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Kò tiẹ̀ ń ṣomi gan mọ́, ogun ó ti fẹ́ ti ẹ̀yìn wọlé, nítorí pé àwọn ará bíi tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti lọ plan. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ṣe rí gbogbo nǹkan yìí là ń try láti pẹ́ pé kó má ṣẹlẹ̀. Gbogbo nǹkan yìí là ń try láti sọ pé kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn rò bóyá onírọ́ ni wá. Ariwo tí bàbá wa Professor Banji àti olóyè pa nìyẹn wípé à kí ni ìyẹn má jẹ́ ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà yẹn, ariwo ọmọ yìí ni, ọmọ Yorùbá ni, òun ló lè ṣe é, òun ló kàn kọ́ gbé kinní yìí fún. Wọ́n ti gbé e fún báyìí, ó ti wá gbé e fún Yorùbá now, ó ti fojú Yorùbá rí màbo. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sáré jù gbàṣùgbàṣùgbà tí wọ́n gbé e sórí, tí wọ́n pé à Tinubu ni o, aṣíwájú ni o, mo lè pè wọ́n ní àwọn oníbàárà aṣíwájú. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo ẹ̀ ló ń sáré lọ lọ́tùn, tó ń sáré lọ lọ́sì, tó ṣe kẹ̀tíkẹ̀tí nígbà náà. Ìbéèrè mi ni pé àwọn dà báyìí? Wọ́n mà kúkú wá o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dèpè. Wọ́n ti jọ ń fúnra wọn ní èpè back to back, wọ́n ti jọ ń fúnra wọn ní èpè, nítorí wípé ọ̀tọ̀ ni tó lérò, ọ̀tọ̀ ni tí bàbá Tinubu fi shock wọn. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni tó lérò, ọ̀tọ̀ ni tí bàbá Tinubu fi shock wọn. Èyí gan-an lásán ló mú rònú bá wọn. Ǹjẹ́ ẹ ti gbọ́, gbogbo ọmọ Yorùbá? Mò ń bọ̀, ẹ lọ́rọ̀ jìn. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ dira o. Náà ó ti wá dèṣù, ó ti di gòbè o. Ààrẹ orílẹ̀-èdè Niger ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ààrẹ orílẹ̀-èdè Niger ti sọ̀rọ̀. Ẹ mọ̀ pàbámbarì, ó sọ àwọn ọ̀rọ̀ kan léraléra lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n èyí tó sọ yìí lénìí, gbáǹkọ́gbì òkúta ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ohun tó sọ ó wá papọ̀ mọ́ nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè ti sọ àti bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó papọ̀ mọ́ nǹkan tí wọ́n ti sọ. Torí ẹ̀, àṣé gbogbo nǹkan táwa rí eléyìí tá a fi sọ pé irọ́ o, ẹ má jẹ́ kí kinní yìí ó ṣẹlẹ̀. Náà a ti finá sórí òrùlé sùn, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ó ti ṣẹlẹ̀ o, ó tiẹ̀ ti kó ṣe pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ààrẹ orílẹ̀-èdè Niger, ó sọ òkú ọ̀rọ̀, ẹ máa gbọ́. Now, ṣe rí ààrẹ orílẹ̀-èdè Niger, ó ti fi ẹ̀sùn kan àwọn France, ó ti fẹ̀sùn kàn wọ́n, tó lè jẹ́ pé ẹ̀sùn yìí lágbára lórí ọ̀rọ̀ àwọn Boko Haram ní o, lórí ọ̀rọ̀ àwọn Boko Haram èyí tí ó kó tó kó wọ orílẹ̀-èdè Nàìjíríà, tó wá jẹ́ wípé wọ́n tún fi àtìlẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú France láti lè máa dá ẹgbẹ́ afẹ̀míṣòfò sílẹ̀, àbí láti lè máa dá ẹgbẹ́ apààyàn sílẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ìlú Sokoto ni wọ́n ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé ìlú Sokoto ni wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ wá rí báyìí wípé ara nǹkan tá à ń sọ nìyẹn pé France ò lálùbáríkà nǹkan tó fẹ́ ṣe fún wa? Ṣé ẹ ti rí nǹkan tó tún gbé wá?
Ìyẹn General Abdulrahman Tiani, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Niger, ìyẹn orílẹ̀-èdè Niger, ló ṣẹ̀ṣẹ̀ wá já àwọn ọmọ Nàìjíríà sí pé ẹ má sùn o, nítorí wípé àwọn tí France kó bọ̀, àwọn afẹ̀míṣòfò gidi ni wọ́n o. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé bàbá Tinubu lè má rò lọ síbẹ̀. Ó ṣeé ṣe kí bàbá Tinubu lè má mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ tó lọ yìí. Bàbá Tinubu lè má mọ bó ṣe ń lọ, ó tiẹ̀ lè má rí rárá. Ṣùgbọ́n nítorí wípé kò ó fi àyè gba àwọn France wọlé, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé oríṣiríṣi ìlú òun ló máa ń lé àwọn France. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó fẹ́ máa bá wọn ṣe, nítorí wípé ìka inú wọn. Ó ṣe jẹ́ pé irú wọn la wá pè wá sórílẹ̀-èdè wa. Ó ṣe jẹ́ irú wọn la pè wá sórílẹ̀-èdè wa. Ẹ wọ ìyá mi, bàbá mi, ogun ti dé, kóníkálukú lọ dira. Yorùbá Nation lọ́nà àbáyọ. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Bánjí Akíntóyè. Bákan náà, lórí ọ̀rọ̀ màmá wa Akíntóyè tí ó ṣaláìsí láìpẹ́ láìpẹ́ yìí, bàbá wa Akíntóyè, ẹ kú àtẹ̀mọ́ra o, àdẹ̀kú àsẹ̀yìndé màmá. Ọlọ́run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ ni ọjọ́ á sì jìnnà síra wọn láṣẹ Èdùà. Bàbá wa Akíntóyè, ẹ kú àsẹ̀yìndé màmá o, ẹ̀yìn wọn ó da, ọjọ́ wọn á jìnnà síra wọn o. Ṣe rí gbogbo nǹkan tó jẹ wá lógún jù ní wípé òmìnira wa ni a fẹ́ gbà. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ torí ẹ̀ la ṣe ń pariwo wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí lójú oorun. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á jí o. God bless Yorùbá Nation. Yorùbá Nation is the only solution to our problem. We want Yorùbá Nation to come to pass, kó wá sí ìmúṣẹ, total and complete freedom. A ò fẹ́ òmìnira ẹlẹ́gbẹ̀gbẹ́, total and complete freedom la fẹ́. Òmìnira kúrò nínú Nàìjíríà yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ó sì máa wá sí ìmúṣẹ. A sì máa jèrè Yorùbá Nation. Kódà a máa gba òmìnira wa láìpẹ́ yìí láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. A ó máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu àtẹlẹsẹ̀, a sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá màlá ò ní dé, òun màlá ò ní délé bá la fi ń jẹ́ kó yé wa pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.